Ẹ jọ̀wọ́, ẹ bá a dá sí ọ̀rọ̀ yìí. Comment ń ṣe pàtàkì lórí ọ̀rọ̀ yìí gan. Arákùnrin kan ló pè wá. Ó ní pé ìyàwó òun tí òun fẹ́ ní ṣùlọ́kà nìkan bíi ọdún 6 kan sẹ́yìn, ó ní òun ò bá ṣìnà lọ́wọ́ ìyàwó òun. Kódà ìyàwó òun ò lọ kọ́nà lọ receive call kankan rí. Ó ní àwọn méjì ń gbé ní ìgbé ayé àlàáfíà. Ó ní àmọ́ ní nǹkan bí oṣù 3 kan sí ìsìn ní ìgbéyàwó òun ti ń rí ìdààmú nípasẹ̀ wípé tí òun bá ń bá ìyàwó òun ní àjọṣepọ̀, tóun bá ń do, kò ní sọ̀rọ̀. Tí òun bá ti gbẹnu sí òbò ìyàwó òun, kókó òun tiẹ̀ lá òbò ìyàwó òun gẹ́gẹ́ bí eré tí tọkọtaya ń ṣe láyé ìsìn, á bẹ̀rẹ̀ sí máa pariwo. Ẹ gbé mi lèrè pé ariwo kí ni wọ́n ń pa? Orúkọ arákùnrin ọ̀rẹ́ ìyàwó òun kan tí wọ́n jọ wà níbi iṣẹ́ gẹ́gẹ́ bí kọ̀líìdì ẹ̀, orúkọ rẹ̀ ìyàwó òun máa ń pariwo. Táwọn bá jọ ní àjọṣepọ̀ tán, òun á sọ pé, "Ìfẹ́ mi, orúkọ èèyàn báyìí báyìí ló máa ń dárúkọ bóun ṣe ń la ẹ lóbò." Ìyàwó á sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀ o, á máa bá òun jiyàn. Ó ní èyí tó wá ṣe láti yìí, táwọn ṣe bẹ̀rẹ̀, tóun bẹ̀rẹ̀ sí mú oyún tóun gbẹnu sí, ló bá ní wálé máa tí ì ṣe, wálé máa tí gbẹnu sí kíní ẹ, wálé máa tí gbẹnu sí, wálé máa tí gbẹnu sí. Òun á wò pé à ń pọ̀rọ̀ yìí lówè, òun la ronú, òun dìgbàdú ìyàwó òun, òun sọ di wàhálà mọ́ lọ́wọ́, àwọn sì palariwo. Nǹkan tó wá yà wọ́n lẹ́nu jù ni pé àwọn ẹbí òun ní kí ìyàwó òun ó búra bóyá kò ń bá arákùnrin náà ní àjọṣepọ̀. Ìyàwó òun búra o, mo sì mọ ìyàwó mi wípé kò ní búra lórí irọ́. Kí wá gan-an ló ń ṣẹlẹ̀? Ibo gangan ni wàhálà ti wá? Àbí kò sí nǹkan kan tó àtàṣì mọ́ ni? Kò dé bèbè ọ̀rọ̀ yìí ni mò ń bíra mi. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi gidi gan o. Ìyàwó mi ò sì fi mí ṣeré ní ìṣẹ́jú kan. Kí wá gan-an ló ń ṣẹlẹ̀? Àbẹ́nìkan ló ń sà sí ìgbéyàwó mi ni? Arákùnrin tá à ń sọ yìí náà ti fẹ́ ìyàwó tiẹ̀ o. Kódà àwọn ṣáájú ìyàwó tèmi márì, torí ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ kí n tó fẹ́ náà ló ṣiṣẹ́ di ìsìn yìí. Àwọn kéde kí n pààrọ̀ bí iṣẹ́ rẹ̀ fún ẹ gbọ́, ibi iṣẹ́ náà ló fi ń sọ̀pọ́ọ̀tì mi tí ẹrù fi pọ̀ lórí mi. Tí n bá ní kó dúró nísìn, iṣẹ́ wo ló tún fẹ́ rí? Ẹ wò ó, ọ̀rọ̀ yìí tojú sú mi. Ẹ bá ń sọ síta káyé gbà mí nímọ̀ràn. Mo fẹ́ ọ̀rọ̀ ìtùnú, ọkàn mi pòrúurú. Ẹ ṣé.